Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, gbẹ̀gẹ́dẹ́ gbiná. Ẹ wò Alhaji Shittu, wọ́n ti jáde sí wòlíì Tibetan o nípa gbogbo ìran tó lòún rí. Ẹ wo Alhaji Shittu, wọ́n sọ òkò ọ̀rọ̀ sí wòlíì Tibetan, wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí Alhaji Shittu.
Gbọ́ nǹkan tó ń sọ pẹ̀lú rọ́, máa parọ́ ẹ̀ lọ bọ̀, má fà wá mùsùlùmí parọ́. Ṣé ti correct? Ẹ ṣe capital letter ẹ jẹ́ bá ń correct ẹ, máa tẹ̀sí. Tó bá fẹ́ parọ́, pa ẹ̀rọ, má fi àwa mùsùlùmí parọ́, torí pé ìsìláàmù wa ó jọ àwa lójú. Èmi tí kírísítẹ́nì rí tó sọ mi pé sẹ̀lẹ́ ni onítọ̀hún o. Mo ti rí kírísítẹ́nì tó sọ fún mi pé òun ò gba bíbélì gbọ́. Mo ní wàá máa bọ́ ní Islam, ó ní òun ò ṣe Islam, but òun ò gba bíbélì gbọ́. Ó dẹ̀ ń ṣe sẹ̀lẹ̀, àwọn sẹ̀lẹ̀ tó máa ń ríran séèyàn yẹn ni o, tó máa náwọn ń ṣàdúrà, tó máa ń lọ bábì, tó ń lọ sétí omi lọ ṣe gbogbo nǹkan fáwọn èèyàn. Ó ní pé contradiction ti pọ̀ jù ń bẹ̀, pé eléyìí máa sọ, eléyìí máa sọ, eléyìí pé wo lẹ́yìn kó ń mú bí àwọn sáàmù tó ń lò táwọn fi ń ṣàdúrà nìkan, gbogbo yòókù òun ò gbàgbọ́. Owó báyìí pé ẹ wòran, kò dẹ̀ parọ́. Ohun tó rí gangan ló sọ. Ẹ ti correct, ẹ máa correct topic yẹn sí. Ok, ohun tó rí ohun gangan ló ń sọ nípa ọ̀rọ̀ ìwé wọn tó gbé dání. Pásítọ̀ yìí wá parọ́ kan, torí àwọn èèyàn kan lọ interview pásítọ̀ yẹn, wọ́n bí pé ó fẹ́ jẹ́ k'Amẹ́ríkà wá sí Nàìjíríà. Ó ní òun fẹ́ k'Amẹ́ríkà kan wá sí Nàìjíríà wa. Ẹ ti correct yẹn. Òun fẹ́ jẹ́ kí Amẹ́ríkà kó wá sí ìlú Nàìjíríà wa. Òkè pé torí pé àwọn Muslim ń pa èèyàn, wọ́n ń pa èèyàn jù, wọ́n ń pa àwọn Christian. Ó ní wọ́n ń pa àwọn Christian gan. Àwọn ta ló ń pa àwọn Christian? Ṣé wọn ò pa mùsùlùmí náà ni? Àwọn Boko Haram, àwọn olórí burúkú yẹn, ṣé wọn pa mùsùlùmí náà ni? Ṣé àwọn olórí burúkú tó ń pa yẹn, wọn ò pa mùsùlùmí náà? Wọn ò pa mùsùlùmí? Ẹni tó bá ń sọ pé wọ́n ń pa Christian nìkan, onítọ̀hún yẹn ò ní làákàyè lórí, torí pé nígbà táwọn wèrè yẹn fẹ́ jí àwọn ọmọ gbé ní ilẹ̀, kí lorúkọ ẹ̀? Ṣé ọmọ Christian náà jí gbé? Àwọn Boko Haram, ṣé ọmọ Christian náà jí gbé? Ṣé Christian school náà lọ táwọn Boko Haram lọ bẹ̀ ní the time tí wọ́n fẹ́ tó kọ́kọ́ lọ invade, ṣe invade náà ní school? Kí lẹ wí? Chibok girl, nígbà tó ń lọ bẹ̀ lọ́jọ́ kìíní àná, ṣé ibo náà lọ? Ṣé church náà lọ ni wọ́n ti lọ kó wọn? Ṣé church náà ti lọ kó wọn ni, bàbá pastor? Ṣebí school mú school ni. Gbogbo àwọn tó wà ń bẹ̀, mùsùlùmí ló pọ̀ ń bẹ̀, àbí wọ́n ṣe mùsùlùmí ni? Nígbà tó lọ kó wọn lọ́jọ́ kìíní àná, gbogbo àwọn tó wà ń bẹ̀, púpọ̀ nu wọn mùsùlùmí ni wọn. Tí wọ́n wá ń parọ́ pé ah, kìíní kan, àwọn Christian náà ń pa. Ok, mò ń bọ̀, ẹ jẹ́ kí n play àwọn ọ̀rọ̀ tó ń sọ. Èmi á wá já àwọn irọ́ ẹ̀ tó pamọ́ àwa mùsùlùmí. Mò ń bọ̀.
Trump to save our life in Nigeria. They are Christians in Nigeria, massacre Christians. They are dying.
Níbi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní fúnra àwọn ọmọ orílẹ̀-èdè ló ké sí ààrẹ Amẹ́ríkà lọ́jọ́ tí ikú gbígbóná fẹjú gan, tí ọ̀pọ̀ olóko ò lè roko mọ́ láwọn agbègbè bíi Ìgangan, Bàbá Ọdẹ, títí dé gbogbo Ìwéré Ilé. Bẹ́ẹ̀ ló tún ṣẹlẹ̀ ní gbogbo Kwara, àgàgà lókè Ọ̀yà, níbi táwọn báńdíìtì ti ń ṣọṣẹ́ burúkú burúkú, tí ikú gbóná lọ́tùn, rúkèrúdò lósì, kò sinmi. Wọ́n ní ìgbà yẹn làwọn ọmọ Nàìjíríà ti ń lọgun wípé a gbọ́dọ̀ pín ní wàhálà àwọn Fúlàní ajínigbé abayé ẹni jẹ́ ìṣe ń pọ̀ jù. Wọ́n ní ìgbà yẹn gan-an la fọwọ́ ara wa pé àwọn alájàngbìlà tá a ní kí wọ́n wá gbà wá lọ́wọ́ onísùnmọ̀mí ajínigbé. Ṣá o, wòlíì MKO Tibetan ti sọ̀rọ̀, níṣẹ́ ló là á délẹ̀ dáadáa.
Bàbá, tí a bá wò dáadáa, a rí pé láti bí ìjẹta, ìjẹrin, gbogbo ẹ̀ ló ṣà ń ságbàsúlà ní Nàìjíríà látàrí ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ. Bàbá, eléyìí sà, they are coming to Nigeria, ṣé òun gan ni way out ni?
Yes, sir.
How?
Reason why do you allow the Chinese to be in your forest?
Why do you allow?
Wọn ẹ wo, ẹ rí pé ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń bi bàbá yìí. Ṣe pé ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń bi ẹ́ ìwọ bàbá yìí? Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣe pé ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń bi bàbá yìí? Wọ́n ń bi bàbá yìí pé sẹ́yìn náà fọwọ́ sí kí Amẹ́ríkà wá rescue wa lórí àwọn wàhálà tí à ń fèsì nípa ọ̀rọ̀ àwọn Boko Haram, àwọn bandits yìí. Ẹgbẹ́ sì sí bàbá yìí sọ, ó ní why ta allow ti China tán wà nù gbogbogbò wa? Ṣé ìyẹn náà ń bá a sọ? Ṣé àwọn China ló ń bá wa jà? Ẹ bá wa bí bàbá yìí, pásítọ̀ yìí, ṣé àwọn pásítọ̀ àwọn China ló ń bá wa jà ni? Ẹ kò yé mi. Ìlú wo ni China bá jà rí tó lọ pa wọ́n rẹ́ rí? Ìlú wo ni China gbógun tì bí Amẹ́ríkà? Wọ́n bí ní béèrè. Ẹ jẹ́ tún sún kínní yẹn mẹ́yìn kóun náà fetí ara ẹ̀ gbọ́ tó bá lè. Ah, subhanallah, mi tí yọ understand the app yìí padà mọ́. Ó ní bí mo ṣe lè sún mẹ́yìn tẹ́pá àwọn máa gbọ́n tí wẹ́ máa study ẹ̀ padà, máa farabalẹ̀ study app yìí padà, máa tún dá padà sẹ́yìn ni. Mọ̀ ń bọ̀ dub mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ kí n tún dá padà sẹ́yìn ká tún gbọ́.
Trump to save our life in Nigeria. They are Christians in Nigeria, massacre Christians. They are dying.
Níbi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n ní fúnra àwọn ọmọ orílẹ̀-èdè ló ké sí ààrẹ Amẹ́ríkà lọ́jọ́ tí ikú gbígbóná fẹjú gan tí ọ̀pọ̀ olóko ò lè roko mọ́ láwọn agbègbè bíi Ìgangan, Bàbá Ọdẹ títí dé gbogbo Ìwéré Ilé. Bẹ́ẹ̀ ló tún ṣẹlẹ̀ ní gbogbo Kwara, àgàgà lókè Ọ̀yà, níbi táwọn báńdíìtì ti ń ṣọṣẹ́ burúkú burúkú tí ikú gbóná lọ́tùn, rúkèrúdò lósì, kò sinmi. Wọ́n ní ìgbà yẹn làwọn ọmọ Nàìjíríà ti ń lọgun wípé a gbọ́dọ̀ pín ní wàhálà àwọn Fúlàní ajínigbé abayé ẹni jẹ́ ìṣe ń pọ̀ jù. Wọ́n ní ìgbà yẹn gan-an la fọwọ́ ara wa pé àwọn alájàngbìlà tá a ní kí wọ́n wá gbà wá lọ́wọ́ onísùnmọ̀mí ajínigbé. Ṣá o, wòlíì MKO Tibetan ti sọ̀rọ̀, níṣẹ́ ló là á délẹ̀ dáadáa.
Bàbá, tí a bá wò dáadáa, a rí pé láti bí ìjẹta, ìjẹrin, gbogbo ẹ̀ ló ṣà ń ságbàsúlà ní Nàìjíríà látàrí ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ. Bàbá, eléyìí sà, they are coming to Nigeria, ṣé òun gan ni way out ni?
Yes, sir.
How?
Reason why do you allow the Chinese to be in your forest?
Ẹ̀gbọ́rọ̀ ṣé ọ̀rọ̀ wọn bí ẹwọ ohun tó ń bí máyì, ẹwọ ohun tó ń bí, ẹwọ ohun tó ń sọ. Wọ́n bí pé bàbá, kí ni solution? Pé ṣé ó pè wá kí Amẹ́ríkà wá sí Nàìjíríà láti wá bóyá kó wá support wa? Ó ní ẹ ìrísí ni pé white àgbà táwọn China wá sí Nàìjíríà kọ́ wà ní gbogbo forest wa. Ṣé ìyẹn ni ìyẹn lọ̀rọ̀ tó ń bí ẹ, pásítọ̀? Tí ò bá yẹ pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ tí wọ́n gan mọ ohun tó ń ṣẹlẹ̀, ó mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀, why tó ń sọ pé tó ń sọ̀rọ̀ pa China? Kí ló kọ China pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ? Ṣé China ni? Ah, ah. China ń ṣe òwò bí sẹ́ ń rajà tiẹ̀, wọ́n ń tajà fún. Ah, ṣé China ó lè dédé wọnú oko wa kó máa wá ra àwọn nǹkan wa, forest wa, kó máa wá ra nǹkan bẹ̀? Tí ò bá pa wà là ń ta akọ fún, àwa là ń ta akọ fún àwọn China náà, à ń ta akọ fún wọn. Àwọn ọmọ Nàìjíríà ló ń mú nǹkan tó ń tà fún àwọn China. Ń tó ń bí ọ̀tọ̀ọ̀tọ̀ ní tó ń sọ. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tó sọ o, ẹ máa gbọ́ wóróworó o.
Why do you allow? Ṣé ìwọ ló fún, ṣé àwọn Chinese tó wá bẹ̀ sí àti France tó ń túgbó yín kiri, tó ń pa ìyá yín, tó ń pa bàbá yín Kwara, ṣé ìwọ ló fún wọn láyè? So ẹni tó lòun.
Ní sùúrù, ṣé Chinese ló lọ ń pa àwọn ìyá wa tó pa àwọn bàbá wa? Ṣé màá yín mọ ohun tó ń sọ ṣá? Pásítọ̀, Chinese ló ń pa àwọn ìyá wa, ló ń pa àwọn bàbá wa? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé àwọn Chinese ló wá pa ìyá wa tó pa àwọn bàbá wa? Wàláhì tàlà, mi ò gbọ́ rí pé Chinese ló wá pa àwọn ìyá wa tó pa àwọn bàbá wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, ṣé Chinese ló ń pa àwọn ìyá wa, ló ń pa àwọn bàbá wa? Àbí pásítọ̀ yóò mọ tó wí? Ẹ́ àbáwọn Chinese kún kinní sójú, wọ́n wá fi jọ Haúsá, wọ́n fi jọ Fúlàní. So mọ tó ń wíwọ pásítọ̀ ìṣe àṣọ mọ tó ń ṣe? Chinese ló ń pa àwọn èèyàn wa, àbáwa ara wa là ń bára wa jà? Àwọn Fúlàní ọ̀dọ̀ wa pẹ̀lú àwa àti wa àwọn Fúlàní ọ̀dọ̀ wa náà wá ń Ṣe jágàjàgà pẹ̀lú àwọn ẹbí wa. Kí ló kọ Chinese ń bẹ̀? Kí ló kọ ti Chinese tó ń parọ́? Irọ́ ẹlẹ́nà àbí nǹkan tó sọ fẹ́ yẹn? Ah, ó parọ́ nìyẹn náà. Ní sùúrù rẹ̀ pẹ̀lẹ́ pásítọ̀ sọ̀rọ̀ lọ.
Ń bọ̀ àtẹni tó wá látẹ̀yìn, ta ló burú jù?
Ẹ wòran.
Níbi tí àwọn Chinese ti há owó lé àwọn ọlọ́pàá yín lọ́wọ́ tí wọ́n bá wọn gbé raw gold airport.
Ní sùúrù, tí Chinese bá fún ọlọ́pàá lówó kọ́ bá wọn gbé raw gold dé airport kọ́ má bàa attack wọn, níbo ni Chinese ti rí raw gold? Ṣèbọ́ta fún ni ṣó lọ jí wa ní? Ṣèbáwọn ọmọ wa tó ń wà á náà gbé wọn wá kọ́ máa àwọn náà gbé wọn wá sí Nàìjíríà tó jọ ń gbẹ tó jọ ń tà á. Gọ́ọ̀mẹ̀ntì lè mọ̀ ń pa ẹ̀. Ṣé gọ́ọ̀mẹ̀ntì complain pé wọ́n jí raw gold wa lọ ni? Ṣèbáwọn náà ló ń tà? Àbí gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọ́n sọ pé wọ́n ń jí raw gold wa kó o? Ṣèbáwọn náà ń tà? Ṣé torí raw gold tó ń jí gbé lẹ́jẹ̀ fẹ́ gbá Amẹ́ríkà wá ni, àbí torí kí ni? Ṣé torí raw gold tó ń jí, ṣé tó ń bí ẹnìyẹn ni pé wọ́n pa Kírísítẹ́nì o? Ṣé torí ẹ̀ ní Amẹ́ríkà ṣe ń bọ̀ ni o, àbí torí raw gold o l'Amẹ́ríkà ṣe ń bọ̀? Amẹ́ríkà fẹ́ wá jà wá lólè Nàìjíríà ni wọn ní kankan. Amẹ́ríkà ò ní kankan. Pásítọ̀, mo rò pé bóyá onílàkàyè ni màá ṣe ń gbọ́rọ̀ ẹ̀ ń gbà mí, ṣùgbọ́n máa ń wo gbà mí tó máa polówó bí babaláwo tó máa polówó oògùn fáwọn èèyàn pé kọ́ lọ ṣe kinní kan, kọ́ lọ mú kinní kan kọ́ pàápọ̀ tó ò dẹ̀ rí inú báíbù rí. Gbogbo tó máa ń polówó ò rí mi inú báíbù, inú ìṣẹ̀ṣe ní gbogbo yẹn wà. Ẹ ó yá, ní sùúrù pásítọ̀. Látijọ́ tí wọ́n ti gbọ́njú, lájọ́ tó ti gbọ́njú, níjọ́ wo, ìlú wo lórí pé Amẹ́ríkà lọ pé àwọn ń lọ fún peace tí ìlú yẹn ò di pieces? Tọ́ka ìlú kan, ìlú kan, ìlú ẹyọ kan ni kò sọ ọ́ pásítọ̀. Tó bá ṣàbòsí, ò ní rí ìyọ́nú Ọlọ́run tó bá ń pè. Sọ ìlú ẹyọ kan tí Amẹ́ríkà lọ rí tọ́nà àwọn fẹ́ lọ fún wọn fún peace tó ìlú yẹn ò di pieces, tó destroy gbogbo ìlú yẹn. Sọ ìlú ẹyọ kan. Ó dàpọ̀ ọ̀bọ̀ tó fẹ́ bá print kìíní yẹn ti data. Sọ ìlú ẹyọ kan tí Amẹ́ríkà lọ ọbẹ̀ tọ́nà àwọn fẹ́ lọ fún peace tí ìlú yẹn ò padà di pieces. Sọ ìlú kan, ẹyọ kan, ìlú kan. Níbo ló wà? Ẹ ò máa ríyàn tó máa attend CNC ní ẹnu ọ̀nà pálọ̀ mi bẹ́ẹ̀. Sọ ìlú, ok, ẹ sọ ìlú ẹyọ kan tí Amẹ́ríkà lọ ọbẹ̀ tí ìlú yẹn ò padà di pieces, tó dẹ̀ parọ́, tó parọ́ ni o, tó parọ́ báwọn ń lọ fún peace, ìjọba ìlú wọn ń jẹ wọ́n ń yà, tí Amẹ́ríkà ò bá bẹ̀ jẹ́. Sọ̀lú náà ní gbogbo ayé. Amẹ́ríkà parọ́. Àwọn Amẹ́ríkà àti Britain àtàwọn NATO àti gbogbo wọn papọ̀ àtàwọn Europe, wọ́n parọ́ pé Saddam Hussein ni o, ó ní nuclear weapon, ó fi ń tẹ́tì gbogbo ayé. Tani pé Saddam Hussein ní nuclear weapon, wọ́n fi ń tẹ́tì gbogbo ayé. American government, British government, gbogbo wọn parọ́ pé Saddam Hussein ní nuclear weapon. Wọ́n dẹ̀ gbéra, wọ́n dẹ̀ lọ sílùú Saddam Hussein. Kí ló ṣẹlẹ̀ ní Iraq lẹ́nìí? Kí ló ṣẹlẹ̀ sí Iraq lẹ́nìí báyìí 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 báyìí? Ṣé Iraq ń jẹ́ Iraq mọ́ báyìí báyìí báyìí? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ṣe báwọn ọmọ ìlú wọn ń jẹ, wọ́n mu, wọ́n ń gbádùn ẹ̀ tẹ́lẹ̀? Gbà tí Amẹ́ríkà débẹ̀, kí ló ṣẹlẹ̀ sí wọn nílùú wọn? Amẹ́ríkà parọ́. Ṣé o gbọ́, Mr Pastor? Bóyá wọ́n ti fún ẹ lówó, bóyá ni o. Amẹ́ríkà àti Britain, gbogbo wọn parọ́ pé Gaddafi bó ṣe wà yẹn o, ó fi àjà àwọn aráàlú o, ó ní kinní kan o, ó ní kinní kan o. Wọ́n lọ ọbẹ̀, wọ́n lọ dàlú ẹ̀rù. Ṣé Libya dàbí Libya mọ́lẹ́ ni? Ẹ wo gbogbo ìlú tí American gọọmenti tí gbogbo wọn jọ ń pa irọ́ àtàwọn Europe tọ́jọ́ parọ́ tó lọ destroy. Ìlú wo náà lọ bẹ̀ tí settlement wà ń bẹ̀ dọ̀la? Ìlú wo ni tí ìlú yẹn wá nísinmi dè ní? Ìlú wo ni, Mr Pastor? Ìlú wo náà lọ bẹ̀ tí American government ń lọ, tí American government wọ bẹ̀ o, tọ́nà wọn fẹ́ lọ help wọn o, tí ìlú yẹn wá nísinmi dè ní? Tọ́ka ẹ̀, tọ́ka ẹyọ kan, ìlú kan, ìlú ẹyọ kan tó lọ bẹ̀. Kò sí ìlú náà. Òun wá sọ pé kò sábúrú bẹ́ẹ̀, kọ́ máa bọ̀.
Dàsúgbò ò kí ń ronú. Tó bá jẹ́ pé ẹni tó ń ronú ni ẹni pásítọ̀, tó bá jẹ́ pé tó máa ń ronú ni o, ọ̀rọ̀ yẹn ò ní jáde lẹ́nu ẹ̀. Òun náà pa, wọ́n pa Christian, wọ́n pa Christian, wọ́n ṣáà pa mùsùlùmí ni. Ṣé àwọn bàbá wa tó wà ní àwọn òkè ògùn lọ́hùn tó ń pa wọ́n, ṣé kò sí mùsùlùmí nu wọn ni? Ẹ lókè ọdẹ, ṣé wọn kì í ṣe mùsùlùmí ò sínú wọn táwọn wèrè yí pa? Ah, ṣé àwọn tó ń pa bẹ́ẹ̀ mùsùlùmí ò sí ń bẹ̀? Àbá afẹsẹ̀pá àmọ̀ pé mùsùlùmí wà bẹ̀.
Níbi tí Chinese ti ń gbé tó ti change náírà dọ́là sí náírà sí dọ́là tó gbé cross ní.
Ìgbà yẹn ń kọ́ ṣàìsọ̀rọ̀ epo, sọ̀rọ̀ mineral resources ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní ló ń torí ẹ̀ pa Amẹ́ríkà kan máa bọ̀ ní kán wá gbà wá lọ́wọ́ àwọn tó ń ta nǹkan fún wọn. Àbí kò yé mi fún pásítọ̀ yìí náà. Àwọn èèyàn ń ta góòlù fún Amẹ́ríkà, fún àwọn Chinese, fún àwọn China. Ṣé kí ló kọ Amẹ́ríkà ń bẹ̀? Ṣé Amẹ́ríkà wà ní solution ni? Ṣebí Nàìjíríà gọọmẹ̀ntì ló máa pèpè ẹ̀yin ìjọba, ẹ̀yin ìjọba Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n ń jí, àwọn ọmọ ìlú wa ń jí góòlù gbé o, wọ́n ń ta fún àwọn Chinese o, ẹ wá nǹkan ṣe sí o, ẹ bá wa, ẹ má jẹ́ kó rí jí o, ó tán. Ṣé Amẹ́ríkà la máa lọ pè láti Amẹ́ríkà kó wá bá wa di Chinese mú lọ́wọ́ ní Nàìjíríà pé àwọn ọmọ ìlú wa ń ta, wọ́n ń jí góòlù ta? Ṣé yẹn lọ bẹ pásítọ̀ ṣọmọ tó ń ṣe? Ṣé àwọn ọlọ́pàá China wà láwọn ọlọ́pàá Amẹ́ríkà wà pé kó wá bá wa di Chinese mú lọ́wọ́ pé wọ́n ń jí góòlù wa ta fún wọn? Ṣé Chinese gbébọn láwọn èèyàn wa lórí báyìí láti jí góòlù wa wà ní? Ṣé àwọn ìjọba China gbébọn láwọn èèyàn wa lórí láti wá jí góòlù wa wà ní? Ṣèbọn ń rà á ni? Kò síbi tí Chinese jí góòlù anybody wà, wọ́n ń rà á lọ́wọ́ àwọn ọmọ ìlú wa ni. Kí wàá lọ wá wí? Ó dẹ̀ ṣe bí ẹni tẹ́ pé àròpọ̀ bóyá èèyàn tó nílàkàyè tó tẹ́ pọ̀rọ̀ tó bá ń sọ ẹ kí èèyàn máa tiẹ̀ rísì bọ́ a padà ń rí i pé ó dàbẹ̀ pé òun mọ́ tó sọ.
Kano Airport.
Ẹ
So sir, ẹ ti láì kariwo jù.
wọ́n gbé góòlù gba Kano Airport. Ní sùúrù.
Eléyìí tó yẹ tẹ bá wọn.
Ní sùúrù jàre. Wọ́n gbé kí lorúkọ ẹ̀ gba, wọ́n gbé gold gba Kano Airport, wọ́n gbé dọ́là gba Kano Airport, ẹ̀gbà ẹ̀kọ́ ṣèbó owó ẹ̀ ni? Ṣé àràmù ni? Ṣó lọ jí owó yín gbé Nàìjíríà ni? Ó ṣẹ́ dọ́là, ó ṣẹ́ náírà sí dọ́là, ó wá fẹ́ gbé travel ẹ̀. Kí wá ló kà wá pẹ̀lú yẹn? Èwo ló ń dùn ẹ̀ ń bẹ̀? Ṣé èwo ló jábọ̀ yìí? Mo ń bọ̀, ẹ̀ ó dọ̀. Ṣé títí kí náà polúpọ̀ ẹ̀ tó wo bí pásítọ̀, ṣé títí Christian tó ń pa ló ń dùn ẹ́ ní àbẹ̀wò? Ṣé ti Christian tó ń pa òun ló ń dùn ẹ́, àbí títí kí náà polúpọ̀ ẹ̀, àbí ti gold tó ń kó òun ló ń dùn? Èwo ló ń dùn ẹ́ bẹ sọ jẹ́ ká bọ̀ wọ́n bọ̀.
Invite mi, ẹ bá mi sọ̀rọ̀ yìí sìn. Donald Trump ló yẹ kẹ́ pè kẹ́ wá béèrè ọjọ́ tó fẹ́ dé àti bó ṣe fẹ́ rìn. Awuyewuye lásán, ariwo lẹ́kàn pa. Ṣé wọn gbọ́dọ̀ abẹ́ni tó fẹ́ wá kọrin ní báde dáàdì ẹ̀, wọ́n fi tírélà mẹ́jọ kó instrument wa, gbogbo ẹ̀, speaker, speaker, speaker. Kí ló ń fẹ́ wá ṣe? Wọ́n fẹ́ wá pariwo ládùúgbò. Ariwo kọ́ dẹ̀ ní music. Ẹ ti report tẹ́lẹ̀, Ìgbòho report, àwọn Ìgbò report pé wọ́n pa Christian.
Wọ́n pa
Lẹ́tà mi náà ṣe láàyè fún wa náà, wọ́n ń jòkó debate ẹni náà. Kì í ṣe nǹkan tí Donald Trump fẹ́ dá nìkan wá ṣe.
Bàbá.
Yes.
Ohun tí àwọn federal government sọ ni pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń bá ṣẹlẹ̀ lọ o.
No, Christian ló pọ̀ jù.
Pé mùsùlùmí
No, it's a lie.
Dákẹ́ ẹnu ẹ, Mr Pastor. Sọ̀rọ̀ pa mùsùlùmí ń bẹ̀ ni? Ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń parọ́. American government tó jẹ́ pé ohun tó ń ká wọn lára bàbá wa Bọ́lá Tinubu, ó yẹ káwa ọmọ Nàìjíríà ká máa kí bàbá wa Bọ́lá Tinubu, ká máa yìn wọ́n ni. Ó yẹ ká máa kí bàbá yìí, ká máa kí bàbá yìí, ká máa yìn ni. Bàbá yìí ń yọ wá kúrò ní ọwọ́ oko amúnisìn. Wọ́n ń gbà wá, bàbá Bọ́lá Tinubu, bàbá yẹn ń gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn, àwọn Amẹ́ríkà tí wọ́n mọ̀ọ́mọ̀ fi àwọn èèyàn àwọn ìlú káàkiri, wọ́n sọ wọ́n dẹrú wọn, wọ́n sọ àwọn èèyàn dẹrú láti lè máa jí nǹkan wọn kó, torí kò sí kankan tó ń ṣe ju kó wọ́n jí nǹkan yín kó lọ. Bàbá Tinubu, bàbá yìí mọ̀ọ́mọ̀ ń gbà wá kúrò lọ́wọ́ wọn. Jẹ́ kí ni tóbi mọ́ ń bọ̀.
Bàbá yìí mọ̀ ń gbà wá kó lọ́wọ́ àwọn ìjọba Amẹ́ríkà, ìjọba Britain àtàwọn ìlú míì tó fẹ́ máa ṣàbòsí pẹ̀lú wa, kó má bàa máa rí nǹkan wa jí mọ́. Ohun tí bàbá yìí ń ṣe nìyẹn. Amẹ́ríkà gọ́ọ̀mẹ̀ntì ẹ pé kò ní kankan tó fẹ́ ọ̀fọ̀ àwájú pé kó wá jí nǹkan wa kó lọ. Ok o, ìwọ wá ń sọ pé ẹ kí mi rò pé ọmọ tó sọ má sọ̀rọ̀ ẹ lọ ká má gbọ́. O tún parọ́ pé ẹ àwọn Christian náà pa jù, àwọn Christian wọn pa ṣọ́ọ̀pá mùsùlùmí ni, ṣọ́ọ̀pá mùsùlùmí ń bẹ̀ ni. Ó dẹ̀ ń parọ́. Tọ́ba ok, tọ́ba pààyàn sí Amẹ́ríkà ló máa help wa? Amẹ́ríkà, ìlú wo la Amẹ́ríkà lọ help ní tí ọba yé bẹ̀ jẹ́? Amẹ́ríkà tó máa lọ ní ìlú onílùú pé àwọn lọ ìkọ́ báyìí làwọn lọ fún ọ̀tọ̀ ní tọ́ wọ́n fẹ́ lọ jalè ńbẹ̀ ni. Àbúrò pójú wa fọ́ ni. Táwọn ọmọ ọmọ wọn lamẹ́ríkà wọ́n sọ pé àwọn gan náà create terrorist, àwọn náà create gbogbo ISIS, gbogbo àwọn Afghan, Boko Haram, àwọn náà dálẹ̀. Máa pílẹ̀ fún ẹ̀ sì wàá gbọ́ fúnra ẹ̀, pásítọ̀.
This is what they did in Italy. Where is this place? There are a lot of Christians.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ pásítọ̀ yìí, ẹ máa gbọ́ ìwòròwòrò tó fẹ́ wí o. Ìjà tó ṣẹlẹ̀ ní Turkey, táwọn èèyàn bára wọn jà ní Turkey, ó wá ní pé wọ́n pa àwọn Christian ní Turkey. Kí wá ló kọ́ àwa pẹ̀lú pé wọ́n pa àwọn Turkey? Kí ló kọ́ àwa tá a jọmọ Nàìjíríà pé wọ́n pa wáyé? Tíjọba Amẹ́ríkà ò lọ Turkey kó lọ bá gọ́ọ̀mẹ̀ntì Turkey jà? Gọ́ọ̀mẹ̀ntì Turkey lẹ́kọ́ lọ bá jà náà. Kí wá ló kà wá? Ó wá sọ pé wọ́n pa àwọn Turkey. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ wòròwòrò tó fẹ́ wí o.
In No, outside Nigeria.
Ṣé Benue lè fẹ́ sọ?
Kí lorúkọ airline? I will remember.
Ẹ máa rántí yà.
Ní Turkey, ibi tí Christian take ní all the whole place. Find out, go and Google. Ẹ má gbé jáde, ẹ lọ wò ó. Ní Turkey, gbogbo area tí àwọn Christian cover, wọn àwọn Muslim àti ṣé bí àwọn
Dákẹ́ ẹnu ẹ̀, pásítọ̀. Wọ́n pààyàn Turkey, kí wá ló kọ ara Nàìjíríà? Àbó gbádùn ni. Wọ́n pa àwọn èèyàn ní Turkey, kí wá ló kọ ìjọba Nàìjíríà pẹ̀lú pé wọ́n pààyàn Turkey? Kí ló kà wá? Ah, ò wá ní pé kí Amẹ́ríkà máa bọ̀ Nàìjíríà. Amẹ́ríkà olórí burúkú tẹ́ báyẹn wọ́n ti bàjẹ́, òfin ọkọ̀ máa kó olórí burúkú bọ̀ Nàìjíríà kó wá báyé wa jẹ́. Ò mọ tó wí. Oníwọ́n pààyàn Turkey, gbàtọ́ pààyàn Turkey kọ́, kí wá ló kà wá? Kí ló kọ àwa pẹ̀lú àwọn ará Turkey tọ́jọ́ ń bára wọn jà? Wọ́n wá Christian àti Christian, Christian àti Muslim para wọn Turkey. Ẹ̀ kí Amẹ́ríkà máa bọ̀ Nàìjíríà, kọ́ wá wá ìtàn lọ Turkey tó ní kọ́ máa lọ sí Amẹ́ríkà. Ẹ̀ kára president Amẹ́ríkà máa lọ sí Turkey, ọ̀ wá lè wá lọ Turkey. Nàìjíríà ní kọ́ máa bọ̀, kọ́ wá gbèjà àwọn Christian tó pa ní Turkey, kọ́ wá gbèjà ní Nàìjíríà. Orí ẹ̀ ò pé ní àbọ̀ ọmọ tó sọ.
Turkish wọ́n support Boko Haram Nigeria.
Ọsọ ọsọ.
Yeah. Gbogbo ẹ̀ náà ti tẹ́, náà ti cover, gbogbo ẹ̀ náà ti parẹ́. Ó lè bá Christian níbẹ̀ mọ́. Ibẹ̀ ni Olúwa ti bínú. Kì í ṣe Donald Trump ló wá wá síbẹ̀. That's 4 years ago. There was an earthquake. Then some
Ní sùúrù. Ẹ Turkey lọ́lọ́run ti wá bínú, Ọlọ́run wá bínú ní Turkey, earthquake wá ṣẹlẹ̀. Ẹ̀hẹ́, wáì tí Ọlọ́run wá bínú Nàìjíríà kó wá gbèjà wa? Gbogbo àwọn oògùn tí wọ́n máa ń káwọn èèyàn tó máa ń ṣe, gbogbo àwọn fídíò yẹn wà lẹ́ o, pásítọ̀ àbá bẹ́ẹ̀ kó jáde o, má jiyàn o. Gbogbo àwọn nǹkan tó máa ń kọ́ àwọn èèyàn yẹn, ṣé ìlànà Jésù nìyẹn? Gbogbo àwọn oògùn ilẹ̀ Yorùbá tó máa ń kọ́ àwọn èèyàn yẹn, wáì tẹ́ lògùn ilẹ̀ Yorùbá kan fi mú àwọn bandit? Oògùn ilẹ̀ Yorùbá tẹ́ náà ní àti gbogbo àwọn Yorùbá nation tí gbogbo yín náà ní, wáì tẹ́ fi mú àwọn bandit? Wáì tẹ́ ń pè fún backup wọ Amẹ́ríkà? Ṣé Amẹ́ríkà wà Amẹ́ríkà oògùn ló fẹ́ lò fún wọn? Ṣèbẹ́ ilẹ̀ lóògùn ilẹ̀ Yorùbá ni? Ṣèbẹ́ ilẹ̀ Yorùbá parọ́ pẹ́ lóògùn ẹni kìnnìkan kìnnìkan, wáì tẹ́ lò fún wọn? Wèrè ara mi yín mi máa jáde sí àparò pé Saheed Shittu ah, Fúlàní ni a ti padà discover. Orí ẹ̀ burú. Gbogbo mo ti sọ ọmọ Fúlàní, mo lè fẹ́ ọmọ Fúlàní tó bá wù mí. Kí n tẹ kí lè fi bà yín nu jẹ́ pé yá mo ti fẹ́ Fúlàní, kí lè fẹ́ ṣe? Àbúrò yín dàrú. Mo lè fẹ́ Fúlàní kan sí, àwọn afẹ́ Fúlàní sí, àwa dùn yín, á dùn gbogbo yín. Ẹ ṣàgbọ́ wáyé tẹ̀ ń ṣe wọ́nranwọ̀nran sọ̀rọ̀ ẹ lọ, ọkàn wí wòròwòro ni inú tẹ̀ ń bí mi báyìí.
Footballer died around the place. Go and Google it. Make it investigation journalism. Go to the internet and bring it there.
Investigation.
Go to Syria. They've wiped out the Christian out of Syria.
Daddy.
Not the Atilade is a Christian. Arotile is a Christian.
Bàbá.
Arotile is a Christian. Don't ask me. Don't ask me anything. I don't want to know what you ask outside. Then Deborah is a Christian.
Sarah is a Christian.
Sarah is a Christian. Then those that went to Igboho house, they were there to shut Igboho down so that they cannot talk about this, the injustice that they are doing to People. They are doing all this to us. They want the Fulani to dominate Nigeria.
Gbẹnu ẹ̀ dákẹ́. Ṣé Fúlàní ló ń rule wá ń sìn ni? They want the Fulani to rule Nigeria. Ṣé Fúlàní ló ń rule wá ń sìn ni? Ṣé kò ṣe Yorùbá ló ń rule wá báyìí ni? Bàbá yìí, ṣé Fúlàní ló ń rule wá báyìí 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 báyìí? Ṣé Fúlàní ni president wa ni? Ẹ our president now, is he Fúlàní? Ṣé Fúlàní bàbá Tinubu? Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ronú pé ẹ fẹ́ lọ sí Amẹ́ríkà yẹn o. Àbá ti lọ ni Abdullahi. Bàbá Tinubu, kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ president Amẹ́ríkà? Àyàgbẹ́ màtàmbà tí ò gbádùn yẹn, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ president Amẹ́ríkà? Kí ló kọ̀ wá pẹ̀lú ẹ̀? Kò sí tó lè ṣe. Ló kọ̀ wá pẹ̀lú yẹn sọ̀rọ̀ jọ.
We are talking about cow colony in this jet age.
That's conquest.
Ah, what are you talking? Even before Tinubu came, they said one night they will all spring up and drive us into the river, into the beach.
Níbo?
And even there was a time, mistake on the part of America. They came to Lagos. They refused to go to the palace of Lagos. They go to the palace of, and that was the fault of the other regime.
Dákẹ́, yé parọ́, yé parọ́, yé parọ́. Àwọn Fúlàní kọ́ ló wá sẹ́kọ̀ọ́ nígbà tó bẹ Èkó tó ṣe EndSARS. Àwọn ọmọ Èkó náà, àwọn ọmọ Èkó náà ń jà o. Nínú àwọn ọmọ tí ò bá sí tọwọ́ àwọn ọmọ Èkó ni, ta ló fẹ́ wọnú palace ọbẹ̀ Èkó lọ? Ṣé àwọn Kírísítẹ́nì ló lọ àbí àwọn Fúlàní ló lọ bẹ̀? Kò dẹ̀ wáyé tó ń parọ́ tó ṣẹlẹ̀ náà, wáyé tó ń parọ́.
Biden. Those people that came then, they went to the Fulani palace in Lagos. Do you think Fulani has right to have a palace in Lagos? What are they trying to do? Go to Abati or go to everywhere. Can you check their truck when they are coming in? When we are in COVID, during the time of COVID, Dangote failed and refused to carry cement again. What is carrying every day is people from Futa Jallon. And even they open up. Gumi opened up that they said, all Fulani should be coming to Nigeria. What are you talking again? Then Kanu went to America. They lodged complaint. They are killing Christians. Igboho and Papa Akintoye, they traveled there again to do the lodging. They you go and report.
Bẹ́ẹ̀ni.
You have reported, then this is the result. Then again, America cannot stand it again. The high rate of mineral resources.
Ní sùúrù, America cannot stand owó tí ẹ̀gúnjẹ tó fún wọn ni. Ah, ah. Kí lélẹ́yìn wí? Ó ní America cannot stand it. Kí ló America ò lè stand? America fẹ́ wá ọfẹ́ wá jí wa ní nǹkan bí. It cannot stand it. America cannot stand it torí pé Nigerian government ò fún wọn kankan. Wọn ò rí nǹkan wa, wọn ò rí nǹkan wa jí mọ́. Kí lórúkọ ẹ̀? Dangote ti lọ ṣe refinery. Refinery tó ṣe, ó ní wọn lára. Òní America go ní ẹ America cannot stand. Kí ni ò lè stand? So òun ronú wọ bàbá yìí, so òun ronú ṣá, so mọ tó sọ. Ẹ̀gbọ́n bàbá yìí.
Chinese are removing out of this place. America has never received one quarter of it. And then they have to come now. If they are going to share the whole state amongst them, then they come.
Ẹ gbọ́rọ̀ bàbá yìí sọ pé àwọn Chinese ẹ wọ́n kó nǹkan Nàìjíríà, Amẹ́ríkà ò tí ì mú kọ. Ṣé kámẹ́ríkà lọ máa bọ̀ ni kó wá jagun gbalẹ̀? Ẹ ṣé kámẹ́ríkà wá jagun gbalẹ̀ kó wá kó? Ẹ gbà mí lọ́wọ́ bàbá yìí. Ó ní àwọn Chinese, àwọn yẹn ń kó nǹkan wa lọ, àwọn Amẹ́ríkà wọn àti ìwà kó nǹkan. Ṣé kámẹ́ríkà lọ máa bọ̀ kó wá kó nǹkan wa? Kámẹ́ríkà wa kó wá recolonize wa again, kán jù wá sọ́ndà wọn. Irọ́ ọ̀ni wa.
By themselves. Yes.
Agbára Ọlọ́run ò ní jẹ́
Don't go and be selling it in kobo kobo. About 2 weeks ago, China was threatening America. They were threatening America. And look at all the roads you are doing in Africa now. Where is the American companies there?
Bàbá, a jẹ́ pé ohun tí federal government sọ, a jẹ́ pé irọ́ ni wọ́n pa.
Where is the federal government? Who is federal government?
Ìjọba Bọ́lá Tinubu náà ni, òun náà ló ń darí ẹ̀.
Who is federal government? Let me know who is federal. Is it
Ṣé o recognize federal government pé bàbá Bọ́lá Tinubu, àwọn náà ni, àwọn náà ń darí wa? Wá ń bi who is you, is you. Kò ìgbà pé tó bá ti sọ̀rọ̀, o máa request pé o ò lè sọ̀rọ̀ kó wá ní ká má fèsì fún wóróworó tó bá wí. Bàbá Bọ́lá Tinubu ni àwọn olórí wa. Tó bá yẹ pé o mọ̀, ó ń béèrè pé who Inú wo lẹ̀ ló ń gbé ni, àbí inú ilẹ̀ oko ilẹ̀ Haúsá kan tó wà? Ó mọ ẹni tó jẹ́ olórí wa Nàìjíríà, àbí òní k'Amẹ́ríkà máa bọ̀, k'Amẹ́ríkà máa bọ̀ Nàìjíríà láti wá ṣe kíni? Kọ́ wá bàlúwa jẹ́ bó ṣe ba gbogbo ilé ayé jẹ́, gbogbo ibi tó ń bàjẹ́, àbí kọ́ máa bọ̀, kọ́ wá help wa, ta ló help?
The former, all the people that rule with Buhari before.
Ìjọba àpapọ̀ tó wà lókè ní
Níbo ló ti papọ̀ tí wọ́n jíyàn gbé nínú street l'Abuja, tí wọ́n gbéyàn nínú mall l'Abuja, tí wọ́n gé orí Christian l'Abuja, tí wọ́n wọnú oko Christian tó ń wọ ẹ̀gẹ́ tí wọ́n fi bọ́ ẹ.
Ṣé wọn ò gé orí mùsùlùmí? Ṣáwọn olórí burúkú yóò pa èèyàn rẹpẹtẹ ni? Ṣé ọ̀pá mùsùlùmí náà ni? Ṣé ọ̀pá ẹlẹ́bọ ni? Wọn ọ̀pá fìtìǹkà ni? Àbí Christian kan náà pa ló bá fẹ́ gbá Amẹ́ríkà wá sí Nàìjíríà? Ó rẹ̀ ronú wọ bàbá yìí, ó ronú kó kàn tẹ́ ń sọ̀rọ̀ jàùjàùjàù, ó ń rò kó tó sọ ni.
Tí wọ́n fi bọ́ ẹran. Ẹ jẹ́ lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì lákìlẹ̀ béèrè lọ́wọ́ mi fún.
Kí ló bí ẹ fún ẹ̀yin tẹ́
Baba, we are now looking at it that
Don't look at anything. Don't make me another judge yourself. You don't use sledgehammer.
Àyín tẹ̀ ń bí lẹ́jọ́ lẹ́jẹ̀ bí kí lẹ́ lọ bí ẹ jẹ́ pé kò níròrí fún tẹ́ lọ bí lẹ́jọ́. Èèyàn lè máa sọ̀rọ̀ online, ìyẹn ò mí pólítọ̀ òun yẹn nílà káyè lórí. Èèyàn lè máa sọ̀rọ̀, kó ṣe gbogbo èèyàn lẹ́ máa gbé kámẹ́rà yín lọ wájú ẹ̀, lẹ́ máa tọ kámẹ́rà síwájú ẹ̀. Èèyàn sọ̀rọ̀ tẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ tẹ́ pé ó ń call for aburú fún ìlú. Ọ̀rọ̀ tọkùnrin yìí sọ, ó ń pe aburú kó ṣẹlẹ̀ fún Nàìjíríà ni. Ìwọ ò gbé láàrin àwọn òyìnbó náà, ó mọ wa òyìnbó náà, ó mọ ìwà wọn, ó mọ èròǹgbà wọn sí wa. American government jẹ́ pé àwọn Boko Haram, àwọn bandits tí wọ́n ń pa àwọn èèyàn yìí, American government ló dá á lẹ̀. Àwọn náà ń kọ́ ẹ náà ń helicopter drop oúnjẹ fún wọn. American government ló ń fún wọn ní owó láti wá fi destabilize ìjọba. Àbúrò pa àmọ́ tá sọ, mò ń bọ̀, sọ̀rọ̀ ẹ tán.
I came to you as a dentist, but when I saw the instrument you put on the table, I can run away. And when I saw the jigger, I saw hammer, I saw axe, I saw the saw. Automatically I will manage that one teeth and jump the window and go, because this is a quack doctor.
And he's a killer.
Maybe and he's a killer. So that's okay.
So are you not seeing it that the United States of America, Donald Trump, as president, is saying or seeing it that President Tinubu is too slow to action?
Yes, the answer is yes, it's too slow. Even the vice president has a story.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́. It's too slow ṣí ẹ wo ló sọ? Ta ló it's too slow báwo? American government kan ló ń kó àwọn ammunition wá báwọn ni. Bàbá Tinubu is too slow for what? It's too slow níbo? Ṣé American government kan ló, àwọn kan ló ń kó ammunition wá ni? Àìmọye àìmọye fídíò tó wà tẹ́pẹ́ American government ló àwọn helicopter àwọn kan ló fi wá ń drop ammunition fún wọn ni. Ṣé wo tí àwọn fídíò ẹ rí o ò rí rí? It's too slow. American government kan ló wá ń já ammunition fún wọn ni. Ṣé American government kan ló wá ń já ammunition? Ó dẹ̀ ń parọ́. American government ló wá ń já ammunition fáwọn Boko Haram. Àwọn náà wá ń já fáwọn gbogbo àwọn tó ń dàlú irú. Ó dẹ̀ ń parọ́ òsì. Ẹ̀ dẹ̀ fẹ́ máa blame bàbá oníbàbà. It's too slow for what? American government ló wá ń já ammunition fún wọn pẹ̀lú proof, fídíò ẹ̀ wà. Kí ló ń ṣe ẹ̀ náà? Tó bá fẹ́ dàlú onílùú, tó bá fẹ́ jí nǹkan, wọ́n á kọ́kọ́ máa já ogun ẹ̀rù, wọ́n á máa kọ́ ammunition fáwọn èèyàn kó wá dàlú rú. Máa play ẹ̀ fún ẹ̀, wàá fi tí ara ẹ̀ gbọ́ fún rẹ̀ sẹ́ tó o bá gbọ́.
Linked to the Boko Haram.
Wonderful.
The vice president. What are you talking? Don't detract me. Please, please, please. Get your materials ready before you come here.
Kí ni?
And let this be the last warning. Please.
Sorry.
Ẹ má lọ bá
You brought the Holy Spirit down. I'm not talking from my brain. You are before a prophet.
Sorry, sir.
Look at the other time. When the Igbo, when the Euro, when the Niger Delta, when they didn't like it, what they are seeing. Do you remember Great Ogboru? Do you know what made Ogboru great?
From the Delta State.
Because the injustice is too much. That means the Fulani has the right to go to NBA and pack their ammunition as they like. Then now, for the past 8 years, we are in trouble. We are under siege. What make it so? You cannot get license for your gun. And then they've made a law, bring the gun back.
And they are coming for you in the night.
Ṣe gbọ́rọ̀.
Then how do you defend yourself? If they said America should not come, they should legalize, they should pass the law quick and give everybody gun. And because all the guns, the politicians left in the hand of the thugs. That one is there.
Tó bá sọ pé Legalize ìbọn fún àwọn èèyàn, fúnrú àwọn èèyàn tó wá fi guide ara wọn sílé, kó fẹ́ gba license ìbọn, kí gọ́ọ̀mẹ̀ntì legalize ẹ̀, ọ̀tọ̀ nìyẹn.
The whole Lagos is freedom.
Wọ́n dẹ̀ máa wò pé òkè àwọn èèwọ̀ la fẹ́ fún, àwọn èèwọ̀ ló yẹ ká fún, ìyẹn ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n pé kámẹ́ríkà máa bọ̀, ò mọ tó ń wí wóróworó, ìsọkúsọ òun ló sọ, ìsọkúsọ wàláì òun ló sọ.
With guns.
But sir, America is coming to Nigeria.
China ti wá.
Nǹkan táwọn kan sọ ni pé
China ti wá, wọ́n ti China ti wá sà, wọ́n ti wá gold lọ́ṣun. China ti wá, wọ́n ti wá.
Dákẹ́ ẹnu ẹ, Mr Pastor. Ṣé torí góòlù tó ń wà ló ń dùn ẹni àbẹ́wò? China ti wá, wọ́n ti wá góòlù lọ́sùn, wọ́n wá góòlù nílẹ̀ Haúsá, wọ́n wá góòlù kiri. Sọ̀rọ̀ góòlù tó wà là ń sọ lọ́wọ́, àbí torí èèyàn tó pa? Ẹ wọ ọkùnrin kò mọ tó ń wí. Ṣé torí góòlù tó ń wà tí China ń wà ní, àbí torí èèyàn tó ń pa lamẹ́ríkà ṣe fẹ́ wá ní? Ó ronú ni. Ó yẹ kó máa ronú kó tó sọ ọ̀rọ̀ jáde lẹ́nu, kó tó anulẹ́tì wọ́ọ̀dù jáde, kó kọ́kọ́ gbé sórí akáyì ẹ pé kí ló ń wí. China wá, wọ́n wá wá gold, Amẹ́ríkà ń wá sọfẹ́ wá, ṣé ìyẹn náà ń bí ẹ́? Abọ́kùnrin yóò ní làákàyè lórí ni ẹ gbọ́rọ̀.
Gold ní Kwara. China ti wá, wọ́n ti wá gold, wọ́n ti ṣe quarry ní Èkìtì. Ẹ ṣàkí ló tún kù?
So sir, if with this, sir, á jẹ́ pé they are not coming for the Christians but our mineral resources. What about that, sir?
They are coming for the Christians.
Ah, ah.
Wọ́n nígbà tí wọ́n bá wá wáyé ló lẹ́yìn fi ránṣẹ́ tí wọ́n fi láti fi wá. Tó bá pèèyàn sí party ẹ̀, tẹ bá ti ṣe 2 hours, ò ní fún wọn lómi àti Coke. Ṣé Amẹ́ríkà ní láti débí láti gba mineral resource wa ni?
Ní sùúrù, ní sùúrù, pásítọ̀, ní sùúrù. Ṣé torí mineral resources wa ni? Èmi náà tún tún ẹbí báyìí náà ṣe fẹ́ wá ni, àbí torí pé wọ́n fẹ́ gbèjà Christian? Ṣé torí pé wọ́n fẹ́ gbèjà Christian náà ṣe ń bọ̀ ní, àbí torí kíni? O mọ tó ń wí. Tó bá yẹ kó fẹ́ o fẹ́ o ò tiẹ̀ wá jó ti China mọ́, òun ṣe pé nǹkan tó ń ṣe fún àwọn Christian ò dáa, ìyẹn ló ń tẹnu mọ́. O ò tiẹ̀ sọ̀rọ̀ pa China wa góòlù, wọ́n ń ṣe kíní kan yẹn, àní rí mission ẹ, àní rí aim and objective fún àwọn tó bóyá àwọn Amẹ́ríkà gbéṣẹ́ fún ẹ, bóyá ni mo wí o, mi ìná gbéṣẹ́ fún ẹ, bóyá ó gbéṣẹ́ fún ẹ, bóyá ó ti pí ó ti sanwó fún ẹ pé kó wá máa gbógun ti ìjọba pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, bóyá ó sanwó fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn pé gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀, bàbá Tinubu is too slow, is too slow. Tẹ́pẹ́ American government gangan ló wá ń jalè jẹ́rù pẹ̀lú tí àwọn boys wọn helicopter wá láti ìlú wọn tó ń wọnú ìlú wa. A náwọn fídíò oríṣiríṣi lọ́wọ́, màá bá yín kó bàbá yín wá jáde, má worry, sọ ìwọ ṣe wọ́n wọn lọ sí.
Ṣé wọ́n ti débí ìgbà tí ẹgbẹ́ iṣẹ́ fún Julius Berger, ẹ̀ sanwó, ẹ̀ tún gba mineral resources? Báwo lẹ ṣe ń refine petrol yín ní time Babangida? Báwo lẹ ṣe ń refine petrol yín ní time Goodluck Jonathan?
Even
Báwo lẹ ṣe ń ṣe? Then èló ni, báwo ni Goodluck, báwo ni Dangote ṣe lágbára àti kọ́ kínní? Àwọn Muslim ló kóra pọ̀ o.
Ṣẹgbọ́ ara tí mo fi pè é lópùrọ́ nìyẹn. Bàbá yìí ó ní àwa mùsùlùmí la kóra pọ̀, ohun tó fi jẹ́ òpùrọ́ nìyẹn. Ó ní àwa mùsùlùmí, àwa la kóra pọ̀ la kọ́ refinery. Ah. Bàbá yìí sọ pé àwa mùsùlùmí la kóra pọ̀ la kọ́ refinery. Ṣé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tọ́jọ́ wà, ṣé mùsùlùmí ni? Mò ń bí ẹni o. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àtàwọn tọ́jọ́ wà tọ́jọ́ kọ́, ṣé àwọn Kírísítẹ́nì ò sínú àwọn tọ́jọ́ kọ́? Ó ní àwọn mùsùlùmí, ó parọ́ mọ́ àwọn mùsùlùmí, including èmi náà dàsú pé Dangote àjọ máa pín owó refinery ni wọ́n ní gbogbo alájọ kóra pọ̀ lájọ kọ́ refinery, èmi náà máa gbowó ń bẹ̀. Pásọ̀ yìí kan, kí lórúkọ pásọ̀ yẹn tó lọ kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan sẹ́pọ̀ ló tóbi ju gbogbo ẹ̀? Pásọ̀ Oyèdépò níbo? Ṣé gbogbo Áfíríkà ni àbí gbogbo ni ó? Kò sí ṣọ́ọ̀ṣì tó tóbi tó ṣọ́ọ̀ṣì yẹn the whole world.
Ó kọ́ church yẹn débi pé plane lè land síbẹ̀, gbogbo nǹkan. Pásítọ̀ Oyèdépò, kí làwọn mùsùlùmí ṣe sí? Ní sùúrù pásítọ̀, kí làwọn mùsùlùmí ṣe sí pásítọ̀ Oyèdépò? Ó kọ́ church yẹn, ó tóbi gan-an, ó dà pé yìí kọ́ lọ́wọ́. Ó tún kọ́ auditorium, ó tún kọ́ stadium tó dàbí stadium ní bẹ́ẹ̀ ni, tó tóbi jù ní gbogbo di ó wọ́ọ̀dù. Ó ní gbogbo nǹkan, plane lè land síbẹ̀, gbogbo nǹkan ló wà ń bẹ̀ ní gbogbo àgbáláyé. Ṣáà mùsùlùmí ń bínú ni? Táà mùsùlùmí bá wá pawọ́ pọ̀, tàbá lọ kọ́ ilé, tàbá lọ kọ́ refinery, gbàtẹ́ pé ẹ̀yin invest lórí irọ́, ẹ̀yin invest lórí irọ́, àwa invest lórí bí ìdàgbàsókè ṣe máa bá lù. Ẹ̀yin invest lórí church, àwa invest lórí bí ìdàgbàsókè ṣe máa bá lù, tí ìlú máa develop, tí ìlú máa wà pa. Ẹ̀yin wá invest lórí church, lórí irọ́ tí Jésù ò mọ̀ ń pa ẹ̀. Àbọ̀ mọ̀ pé kọ́tà yìí ṣe nìyẹn. Ẹ máa kọ́ church, ó máa tóbi gan-an, ó máa tóbi gan-an. Ẹ̀yin ìbẹ̀rẹ̀ yìí invest sí. Tó bá pẹ́ lu owó tí a bá fi kọ́ church yẹn, ó fi dá iléeṣẹ́ tó tóbi jù tó wá gba àwọn èèyàn síbẹ̀. Táìpọ̀ òun ló fi ṣe, ṣé kò ní dà? Church ló lọ fi kọ́. Kí lè rè tó fẹ́ jẹ́ church ju pé ó fẹ́ pawó wọlé lọ? Gbogbo owó tó ń pa bẹ̀, gbogbo tithe tó bá gbà ń bẹ̀, tó fẹ́ kó lọ fún Jésù ni. Wọ́n fi ń ra plane, wọ́n fi ń oppress àwọn ọmọ ọ̀jọ́, wọ́n máa fi kọ́ yunifásitì. Ọmọ ọ̀jọ́ kọ̀ọ̀kan ò ní lè wọ school náà. Ṣé ọmọ pé tó fi ṣe nìyẹn? Ẹ yọpin ojú yín kẹ́ tó bẹ́ yàn, kẹ́ tó sọ fún yàn pé ó nípin lójú. Yọpin ojú ti yín kúrò náà, yọ̀dọ̀ tí ojú ẹ kó tó rí tẹni ẹlẹ́ni. Àwọn pásítọ̀ yín ńláńlá tó kọ́ ṣọ́ọ̀ṣì ńláńlá tó tóbi jù gbogbo di owó ọdún, ṣọ́ọ̀ṣì tóbi jù. Mo rí fídíò kan, ṣé lèmi ni àbí lánàá ni mo rí? Mò ń bọ̀. Ah, ó yẹ kí n lè mọ fídíò tí mo rí yẹn. Ó sọ ṣùgbọ́n àná staff mo rí fídíò kan, èèyàn kan ń béèrè lọ́wọ́ àwọn Christian, ó ń béèrè lọ́wọ́, ah, ṣé mo fi sí, ó ń béèrè, ah, ṣé mo send ẹ? Ó dàpọ̀ mo send ẹ sí kan náà fóònù mi. Ó ń béèrè lọ́wọ́ àwọn Christian pé, ó ń béèrè lọ́wọ́ wọn nílùú òyìnbó ni ló ti ń bi wọn o, l'Amẹ́ríkà. Ó ń bi wọn pé, Do you know Jesus?" Wọ́n náà wọ́n mọ̀ rí. Àwọn òyìnbó tí wọ́n ń pè pé kọ́ máa bọ̀, àwọn tó gbọ́ lọ́n gbọ́. Ṣé Trump Amẹ́ríkà, president Amẹ́ríkà tó ń pè pé kó máa bọ̀ kó wá help yín, ṣó gbọ́ lọ́n gbọ́? Sóhun gangan gangan ṣó gbọ́ Ọlọ́run gbọ́? Ṣó gbọ́ Ọlọ́run gbọ́? Ó gba Jésù gbọ́? Ẹni tí ó gba Jésù gbọ́, Trump, Donald Trump ò gba, kò ṣe Christian. Júù gan kò lọ, kò ṣe kọ́kọ́. Tó bá pèrè Christian fún, irọ́ ló pa o. Wàláì, tí Donald Trump bá pèrè Christian fún, irọ́ ló pa. Kò kí ṣe Christian. Christian kì í àwọn yẹn lọ church, àwọn tó kì í lọ church. Mo ní mo send fídíò yìí sí náà. Kò ń lọ church, kò kí ń ṣe kankan. Ìjọ tó máa ń lọ church bẹ́ẹ̀ yàn kú àbọ̀fẹ́ ṣe, àwọn òyìnbó generally gbogbo wọn ní wọ́n bẹ́ẹ̀ fẹ́ ṣèyàwó, ní tó máa gbé lọ church nìyẹn. Bóyá èèyàn kú, ó máa lọ church pé torí pé onítọ̀hún yẹn kú. Àbọ̀fẹ́ ṣe christening, ọmọ tó pè christening bíi baptism, pé ọbí ọmọ ọfẹ́ wẹ̀ sí mímọ́, ó tán láàrin tó máa ń tó bá mú ọpọ́ wá da, wọ́n wá lọ church o lọ́dọ̀ọ́. Kò possible wọn lọ church. Arúgbó wọn ló máa ń lọ church pé wo inú ilé boring, torí pé ó rí i pé inú ilé boring ló fẹ́ gbé lọ church. Kò torí Ọlọ́run lọ church, ó torí pé inú ilé boring, kóun nìkan má dá boring sínú ilé ló ṣe lọ church. Arúgbó gbà yẹn ló máa ń ṣàrònú Ọlọ́run. Church, kí ló kà wọ́n? Tó bá bí wọ́n pa ọ̀rọ̀ Ọlọ́run, wá sọ pé kí ló kà wọ́n pẹ̀lú gbogbo ohun tó sọ? Ṣé ṣáà gba ohun tó sọ? Gbẹ́ni ọ̀gbẹ́ni fàwálẹ̀ jàre, fiwálẹ̀. Ọlọ́run bá wò, kí ló kà wọ́n pẹ̀lú Ọlọ́run? Ọlọ́run lọ́hùn lọ́hùn, ee, Ọlọ́run ni wo, kí ló kà wọ́n? Ọ̀gbẹ́ni, business wa làwọn focus, business wọn dẹ̀ lọ focus tó tọ̀. Báwọn ṣe máa rówó òun làwọn ń wá tiwọn. Òsókan òyìnbó pẹ̀lú church, church, church. Wọ́n parọ́ yín lẹ́yìn parọ́ pé, "Ah, Donald Trump Christian ni ọkọ̀ wá ẹ̀pù yìí." Kò torí ṣé tí Ọlọ́run fẹ́ wá sí Nàìjíríà? Ọlọ́run Mo ń bẹ wá fídíò yẹn ni mo fẹ́ play ẹ̀, máa bẹ́ẹ̀ wá Ọlọ́run jẹ́ n rí. Ó yẹ kí n lè rí kí n play ẹ̀ fún ẹ. Kí ló kà wọ́n yẹn pẹ̀lú Ọlọ́run? Ọlọ́run bò. Ọlọ́run ṣe ti àwọn náà ṣe tiwọn lọ́tọ̀ ni. Kí ló kà wọ́n lé pẹ̀lú Ọlọ́run? Òyìnbó pẹ̀lú Ọlọ́run. Ah, oh, subhanallah. Ah, mo dẹ̀ máa send àwọn fídíò yìí sórí nínú fóònù mi. Ah, ta ni mo send ẹ sí o? Ṣé mo send ẹ sí Mala Yusuf Adépọ̀jù? Mo mọ̀. Wọ́n gbọ́dọ̀ gbọ́ òyìnbó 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 kìíní. A sọ fẹ́ pa wọn gbàjẹ́ àwa torí Ọlọ́run wa bẹ wá sí Nàìjíríà. Ta ni mo wá sí? Ok, bí mo share sórí Facebook mi. A torí Ọlọ́run wá sí Nàìjíríà, wá torí Ọlọ́run wá sí Nàìjíríà wá help yín. Pé kí ló ṣe yín? Torí Ọlọ́run, torí Jésù, torí Christian, American government. Ah, American government máa wá sí Nàìjíríà torí pé kí ni yẹn dáná? Ah, ṣé mo share ẹ ni? Subhanallah. Ah, mo rò pé mo share fídíò kan, ṣé mo send fídíò kan sí yín tí ẹ̀kọ́ ń bèèrè lọ́wọ́ àwọn Christian tó ń bèèrè lọ́wọ́ gba àwọn òyìnbó, òyìnbó ni o, wọ́n ń bèèrè àwọn èèyàn pé, "Do you believe in Jesus?" Wọ́n ní no. Gbogbo bó ṣe ń bí gbogbo àwọn ọkọ̀ sọ pé no, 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 no ni gbogbo wọn sọ fún. Nígbà kan mo ṣé mo download fídíò yẹn ni? Ó dẹ̀ kà mí lára ṣá. Subhanallah. Tó ń bèèrè pé, "Do you believe in Jesus?" Ó ní no. Ìwọ wá ń sọ pé, ah, Donald Trump wá fẹ́, Donald Trump wá jẹ́ Christian. Ṣé òun jẹ́ Christian? Ẹ̀ tí ò gba Jésù gbọ́. Kò gba Jésù gbọ́, gbogbo ẹnu mo fi sọ. Kò gba Jésù gbọ́ ara bó ṣe wà. Jésù ṣe Jésù gbọ́ mọ̀ rí? Ṣé òun gan pèpè sójú ọ̀nà Jésù? Mò ń bọ̀, sọ̀rọ̀ ẹ tán kí wá kí n bẹ́ẹ̀ wáyé kú jáde.
Àwọn Muslim ló kóra pọ̀ sá o. Muslim bank wà lóye o. Then gbogbo owó tó kọ́ sílé wọn.
Ní sùúrù, onáwà mùsùlùmí la kóra pọ̀ la kọ́ refinery Dangote. Fún mi percentage tèmi náà o. Irọ́ ló ń pa, irọ́ onírọ́ ni ẹ́, pásítọ̀ òpùrọ́ ni ẹ́. Onáwọn Muslim àwọn a lèmi ò wá mọ̀ nípa ẹ̀ báyìí kébì náà wá fọwọ́ síbẹ̀. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ńkọ́? Muslim ni? Wàhálà mo yin àwọn educated fools tó ń gbọ́rọ̀ tó ń sọ tọ́nà àwọn kàwé, àwọn dẹ̀ nílàkàyè lórí wọ́n wá ń gbọ́rọ̀ tó ń sọ, wọ́n á rò pé ọ̀rọ̀ gidi ló sọ. Orí wọn ti burú. Torí wọn bá burú ní ẹ̀kọ́ máa pé dákẹ́nu òpùrọ́ ni ẹ́. Òun nípa àwọn Muslim náà kóra pọ̀ náà kọ́ refinery Dangote. Ah ah, òpùrọ́, yé parọ́ mọ́ pásítọ̀.
Wọ̀nyí ńkọ́? Then báwo ló ṣe jẹ́ àwọn nìkan ló lè gbé ammunition dání? Tí wọ́n bá ti ní k'Amẹ́ríkà máa wà, ẹ jẹ́ kó legalize even from secondary school.
Sir, another thing, sir, based on people's thoughts, wọ́n ní kò sí country tí Amẹ́ríkà lọ dá sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ní fi bẹ́ẹ̀ lẹ̀.
Just bring your thought, bring your thought. Àjàlélẹ̀ yìí, wọ́n fẹ́ wá ràn wá lọ́wọ́ ni, àníjà.
But Libya, Afghanistan.
No, àwọn yẹn ń jà.
Ẹ wọ ọ̀rọ̀ ibi tí fídíò yẹn tọ́ sí lélẹ́yìí. Pásítọ̀ yìí sọ pé àjàlélẹ́yìí, wọ́n fẹ́ wá ràn wá lọ́wọ́ ní. Ìlú wo lamẹ́ríkà lọ ràn lọ́wọ́ tó ọ̀báyé wọn jẹ́? Mr Pastor, ìlú wo lamẹ́ríkà lọ ràn lọ́wọ́ tí Amẹ́ríkà ọ̀báyé wọn jẹ́? Ìlú wo, tọ́ka ìlú kan tí Amẹ́ríkà lọ ràn lọ́wọ́ tí Amẹ́ríkà ò destroy gbogbo ìlú wọn? Dàsú pé ó kàn dàgbà, ó kì í ronú. Ó rí ogun tó ṣẹlẹ̀ láyé, ó rí òun live in past ni ẹ. Ó gbọ́ mi, òun live in past. Jẹ́ n play kíní kan fún ẹ, wàá rí kan jẹ́ play fún ẹ sí. Wàá gbọ́n tí ìkànnù àwọn tó ń wà nù committee àti gbógun ti Boko Haram nílẹ̀ ní Nàìjíríà wa, wàá gbọ́n tó ń sọ nípa ìjọba Amẹ́ríkà. Wàá gbọ́, gbọ́ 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 fúnra ẹ̀, mọ̀ ń bọ̀.
I served on the Boko Haram committee.
Ṣé ń gbọ́?
Now, 2 plus 2 at times has to be equal to 4. So even if I can't give you 4, but I can give you 2 plus 2, we will then have to come to the conclusion that I'm giving you 4. I served on that committee, and villagers kept telling us that in the middle of the night,
Ṣé ń gbọ́?
Helicopters piloted by white people kept landing and offloading guns, goods, and all kinds of and money to these people.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́?
Now, villagers have no, they don't even know who these white people are. And they have no reason to lie to us. Now, we made a mistake when I said we, some of us on the Boko Haram committee made a mistake. We thought it was the French that were doing this. Now we have an American congressman said, no, it was the Americans who were doing this. And when you then add that to the Obama administration
Ṣé ìwọ pásítọ̀ yìí sọ fojú ara ẹ rí? Ṣé òun fi ojú ara ẹ sọ fi ń rí? Àbó òun fetí àbó òun gbọ́? Sọ ń fetí ara ẹ gbọ́? Mo ń bọ̀, jẹ́ ń dọ́bù kíní sílẹ̀. Ṣé òun fojú ara ẹ rí? Sọ dẹ̀ ń fetí ara ẹ gbọ́? Ìwọ pásítọ̀ yìí.
Refusing to sell weapons to us, I mean, to Nigeria, I mean, on the grounds that we had human rights violations in the way we were dealing with Boko Haram, not in the way we were dealing with ordinary Nigerians where there were no
Ṣé o gbọ́?
Security issues.
Jẹ́ to play fún ẹ lẹ́ẹ̀kan sí.
I served on the Boko Haram committee. Now, 2 plus 2 at times has to be equal to 4. So even if I can't give you 4, but I can give you 2 plus 2, we will then have to come to the conclusion that I'm giving you 4. I served on that committee, and villagers kept telling us that in the middle of the night, helicopters piloted by white people kept landing and offloading guns, goods, and all kinds of and money to these people. Now, Villagers have no, they don't even know who these white people are.
Ṣé ń gbọ́?
And they have no reason to lie to us. Now, we made a mistake when I said we, some of us on the Boko Haram committee made a mistake. We thought it was the French that were doing this. Now we have an American congressman said, no, it was the Americans who were doing this.
Ṣé ń gbọ́ o?
And when you then add that to the Obama administration refusing to sell weapons to us, I mean, to Nigeria, I mean, on the grounds that we had human rights violations in the way we were dealing with Boko Haram, not in the way we were dealing with ordinary Nigerians where there were no security issues.
Ṣé o rí i pé American government wọn ò fẹ́ ta irinṣẹ́ fún wọn láti bá Boko Haram jà? Wọ́n á parọ́ pé wọ́n mà títa àwọn èèyàn tó wọ́n ti mọ̀ pé táwọn bá ta Nigerian government wáyé tẹ́ lọ́ọ́ ra nǹkan lọ́wọ́ Amẹ́ríkà, China wà ń bẹ́ẹ̀, Russia wà ń bẹ́ẹ̀, lọ́ọ́ ra nǹkan ogun lọ́wọ́ wọn. Ẹ fẹ́ bá Boko Haram jà, wo tí wàá wo eléyìí, ṣèbó òun ti mọ́ pé àwọn Nigerian government, òun ti mọ́ àwa mùsùlùmí, òun tún ti mọ́ China. Wá gbọ́n tí ọmọ Amẹ́ríkà gangan sọ nípa ìjọba wọn, fetí ara ẹ gbọ́.
Money. Does that name ring a bell to anybody in the room? Because your money, $697 million annually, plus the shipments of cash funds madrasas, ISIS, Al Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That's what it's funding. If you think that the program under Operation Enduring Sentinel entitled Women's Scholarship Endowment, which receives $60 million annually, or the Young Women Lead, Which gets about $5 million annually, is going to women who, by the way, if you read the Inspector General's report, is telling you that the Taliban does not allow women to speak in public. Yet somehow you're believing, and American people are supposed to believe, that this money is going for the betterment of the women in Afghanistan. It is not. You are funding terrorism.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ nǹkan tí ọmọ Amẹ́ríkà sọ pé káwọn Amẹ́ríkà má gbà kó má gbàgbọ́ o, pé ìjọba owó tí Amẹ́ríkà ń fún àwọn èèyàn ní Afghanistan, pé kíní kan kíní kan o, pé irọ́ ló ń pa o, wọ́n ń fowó yẹn fund terrorism ní o, irọ́ ló ń pa. Òun lọ́mọ àbí tó sọ fún yẹn, ó tún àṣírí náà pé wọ́n ṣé ń gbọ́, ó tún dárúkọ Boko Haram, pèdà sọ pé gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà gangan ló ń fund Boko Haram. Wáyé tẹ wá ń bú àbá Tinubu? Wáyé tẹ bú àbá Tinubu? Àbó ògbóyìnbó tuntun gbọ́ fúnra ẹ̀ tún gbọ́ Pásítọ̀.
Money. Does that name ring a bell to anybody in the room?
Ó ń dúró létí wa bí aago.
Because your money, $697 million annually, plus the shipments of cash funds madrasas, ISIS, Al Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps.
Tó gbọ́.
That's what it's funding.
Bọ̀ Mò ń bọ̀, mò ń bọ̀.
If
Ṣé ó dárúkọ Boko Haram sí àbí kò dárúkọ Boko Haram? Ṣé kò dárúkọ Boko Haram? Ṣé kò dárúkọ Boko Haram? Pásítọ̀, ṣé kò dárúkọ Boko Haram? Amẹ́ríkà tẹ́lẹ̀ kó máa bọ̀ torí pé àwọn náà wá mọ̀ọ́mọ̀ da gbogbo ẹ̀rú. American government ló ń fund Boko Haram. Èmi rí helicopter tí mo rí báyìí táwọn tí wọ́n post, mo yín wá fídíò yẹn táwọn èèyàn send kiri báyìí, tó jẹ́ pé helicopter tó wá bẹ́ẹ̀, helicopter Amẹ́ríkà ni. Àwọn ẹni tó tún wà nù bẹ, ọmọ Amẹ́ríkà ni. Eléyìí ń sọ ọmọ, kò ń sọ ọmọ ìlú mi ju Amẹ́ríkà lọ, tó wá kó ammunition fún wọn. A rí fídíò yẹn táwọn èèyàn send ẹ̀ kiri. Wáyé tẹ́ wá ń parọ́ mọ́, tẹ́ ń parọ́ mọ́, tẹ́ ń parọ́ kiri? Ṣé American government la máa ń invite kó wá sí ìlú tiwa, tó jẹ́ pé àwọn náà fẹ́ destabilize ìlú tiwa? O ò nírò rí pásítọ̀ tó bá ti fún ẹ lówó, lọ dá owó wọn padà. Ṣe pé òrìṣẹ́ ṣe tó bá ti fún ẹ lówó, lọ dá owó wọn padà.
You think that the program under Operation Enduring Sentinel entitled Women's Scholarship Endowment, which receives $60 million annually, or the Young Women Lead, which gets about $5 million annually, is going to women who, by the way, if you read the Inspector General's report, is telling you that the Taliban does not allow women to speak in public. Yet somehow you're believing, and American people are supposed to believe, that this money is going for the betterment of the women in Afghanistan.
Wọ́n dẹ̀ parọ́ ni. Irọ́ ni.
It is not. You are funding terrorism.
Ṣùgbọ́n àwọn ọmọ Amẹ́ríkà sọ pé it is not, pé owó tẹ́lẹ̀ tẹ́ ń believe pé wọ́n ń ná sí, tó ń ná sí Afghanistan fún pé àwọn Boko Haram oppress àwọn èèyàn àtàwọn obìnrin nílùú yẹn o, pé ìjọba Amẹ́ríkà fi ń fund àwọn terrorism ni wọ́n ń kó fáwọn. Ok, tẹ́ bá sọ pé ẹ̀rí yẹn títẹ̀ tá a bá rí ti Afghanistan, ṣáà rí ti Nàìjíríà ti wa? Ṣáà rí ti Nàìjíríà ti wa? Àrí ti Nàìjíríà ti wa tàwọn Boko Haram ṣáà rí? Ìwọ wá pẹlẹ pásítọ̀, ṣé wọ́n ti fún ẹ lówó ni? Ìwọ náà wọ́n wá ní kí ìwọ máa fẹnu destabilize gọ́ọ̀mẹ̀ntì títí wa. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbé ẹ fún tó sọ ni. Kò fẹ́ gbogbo anybody tẹ́ pé ẹ̀yin ìjọba Nàìjíríà, anybody tó bá ń fẹnu destabilize gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ máa gbé wọn láti lè kick against ìjọba Nàìjíríà. Láti sọ anybody bá ti support kí Amẹ́ríkà máa bọ̀, ìjọba ẹ gbé wọn kẹ́ lọ sí gbogbo wọn mọ́lé. Amẹ́ríkà olórí burúkú wo ló ń bọ̀ lù wa? Àwọn tẹ́ pé àwọn gan náà dá wàhálà lẹ̀ nílùú wa. Ẹni tó bá nílà káyè lórí, tó bá ń gbọ́ kinní yẹn, tó bá ń gbọ́ jọta Amẹ́ríkà tó bá tẹ̀ ń gbọ́ pé Amẹ́ríkà fẹ́ wá sí ìlú òun, ó yẹ kó ya wèrè fún gọ́ọ̀mẹ̀ntì pé ẹ má gbà láyè o, wèrè ni wọ́n o. American gọ́ọ̀mẹ̀ntì wá fẹ́ lọ ìlú káàkiri, Nàìjíríà ló wá fẹ́ wá, torí pé wọn ara ń kọ wọn, wọ́n fẹ́ wá jà wá lólè, kọ́ wá ba ogun olúwa jẹ́. Anybody kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kọ́ mú onítọ̀ kọ́ gbé lọ sẹ́wọ̀n. Anybody tó bá sọ pé kí American gọ́ọ̀mẹ̀ntì wá sílùú wa, kí ìjọba Nàìjíríà kọ́ gbé onítọ̀ kọ́ gbé lọ sẹ́wọ̀n, kó lọ ṣẹ̀wọ̀n. Olórí burúkú lọ anybody tó bá ti gbà kí ìjọba Amẹ́ríkà wá sí Nàìjíríà. Amẹ́ríkà bá wá sí Nàìjíríà, máa ba gbogbo Nàìjíríà wa jẹ́ ni.
Wọn ò lọ sílùú kan rí kán tún ṣe, wọ́n máa ń ba gbogbo ìlú jẹ́ ni. Ìwọ pásítọ̀ aláìnílàákàyè wa ní pé kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀ láti wá ṣe kí ni? Kọ́ máa ba Nàìjíríà jẹ́. Orí ẹ̀ ò pé, pásítọ̀, orí ẹ̀ kò pé. Ó yẹ kí ìjọba Nàìjíríà gbé ẹjù sẹ́wọ̀n ni. Tó bá yẹ kó ti fún ẹ lówó, kó owó tó fún wọn, owó tó fún ẹ kó dàbàrà. Òun support kíjọba Amẹ́ríkà kó wá sí Nàìjíríà ti wa, kó wá máa nà wá lára, kó ní gbogbo ọmọ àti Kírísítẹ́nì o àti Mùsùlùmí àti ẹnìbọ̀ lọ́fẹ̀ẹ́ ní lára. Àbúrò pọ̀ mọ́ òrùpa Amẹ́ríkà sẹ́rí. Àwọn Yorùbá máa ń pòwe kan pé òfúnilẹ́dì ẹ̀sìn gbódìdí, wọ́n á ní òfúnilẹ́dì ẹ̀sìn gbódìdí ẹran lọ́wọ́ ẹni. Amẹ́ríkà òfúnniláwu ní ẹ̀yìn ẹ̀dì ẹ̀sìn gbódìdí ìlú lọ́wọ́ ẹni, gbódìdí ìlú. Gbogbo ìlú Nàìjíríà ló máa gbà, gbogbo Nàìjíríà ló máa gbà lọ́wọ́ yìí. Tí Amẹ́ríkà bá fún yín ní ọta àbọ̀ kan, Lagos State kan ló máa fi kó gbogbo Lagos State ló máa fi gbé lọ. Kí ló kan Amẹ́ríkà pẹ̀lú wa, pẹ̀lú ìṣòro tiwa? Ìṣòro ju ìṣòro tí wọ́n lọ́yọ́jú ẹ̀. Gbọ́n tọmọ ìlú wọn ń wí, gbọ́n tọmọ ìlú wọn ń wí, má wulẹ̀ fetí ara ẹ̀ mọ̀. Ẹ̀ sọ̀pá ọ̀pá Christian ní Gaza ni Ajibaba.
Money.
Wọ́n máa wà lórí program ni.
Does that name ring a bell to anybody in the room?
Adúpẹ́ fọlọ́ wà lórí program ni o.
Because your money, $697 million annually, plus.
All right.